Bàbá mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá àdúpẹ́, àdúpẹ́, bàbá àdúpẹ́ látorí wa dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá àdúpẹ́, àdúpẹ́ o, bàbá àdúpẹ́ látorí wa dé sàlẹ̀, bàbá iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá àdúpẹ́, àdúpẹ́, bàbá mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, Olúwa iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá mo dúpẹ́, mo dúpẹ́, bàbá àdúpẹ́ látorí wa dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá àdúpẹ́. Ẹ ṣeun Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run ní Psalm 139, Psalm 139. Ẹ jẹ́ ká wo verse 13 and 14. Nítorí ìwọ ni ó dá ọkàn mi, ìwọ ni ó bò mí mọ́lẹ̀ nínú ìyá mi. Verse 14. Èmi ó yìn ọ́ nítorí tẹ̀rùtẹ̀rù àti tìyanu tìyanu ni a dá mi. Ìyanu ni iṣẹ́ rẹ, èyí ni ọkàn mi sì mọ̀ dájúdájú. Ẹ má jẹ́ kí atúnidá kó tún ayé ẹnì kọ̀ọ̀kan dá. Ọ̀rọ̀ Ọlọ́run wí pé Ọlọ́run ló bò wá látinú ìyá wa, òun ló dá apá ẹsẹ̀, òun ló mọ wá, alámọ̀ tó mọ orí wa ní. Má jẹ́ kí atúnidá ó sọ pé ò dára. Ó ní èmi ó yìn ọ́ lógo torí tìyanu tìyanu òun ni a dá mi. Gbogbo àwa tí a bá gbàgbọ́ pé tìyanu tìyanu ni Ọlọ́run dá wa, ó ní Olúwa dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Ènìyàn kan ní kí ló dé tí mo sọ pé Ọlọ́run tó fine? Mo nítorí pé ó fi ògo rẹ̀ hàn mí nì. Ó ní ó dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Tó bá wo ènìyàn pé ènìyàn fine, wà rí pé Ọlọ́run tó fine ni Ọlọ́run. Torí náà gbogbo àwa tí a gbàgbọ́ pé tìyanu tìyanu lọ́lọ́run dá wa nípa àánú rẹ̀, ó tún dá wa ní àwòrán ara rẹ̀. A ò sì ní gbà kí atúnidá kó túnidá. Jẹ́ ká gbóhùn wa sókè láàárọ̀ yìí. Ju ọwọ́ yín sókè pé bàbá mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá mo dúpẹ́, mo dúpẹ́ o, bàbá mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá mo dúpẹ́, mo dúpẹ́ o, bàbá mo dúpẹ́. Látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá mo dúpẹ́, mo dúpẹ́, bàbá mo dúpẹ́. Látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Jésù mo dúpẹ́, bàbá mo dúpẹ́. Látorí mi dé sàlẹ̀ o, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá àdúpẹ́, àdúpẹ́ o, bàbá àdúpẹ́. Látorí wa dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá àdúpẹ́. Jésù yóò jọba, aráyé ẹ yọ̀. Ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé. Jésù yóò jọba, aráyé ẹ yọ̀. Ẹ múra láti pàdé rẹ̀. Jésù wá ń jọba, aráyé ẹ yọ̀. Ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé pé Jésù ń jọba, aráyé ẹ yọ̀. Ẹ múra láti pàdé rẹ̀ o. Jésù wá ń jọba, aráyé ẹ yọ̀, ẹ yọ̀. Ẹ múra láti pàdé rẹ̀. Jésù wá ń jọba, aráyé ẹ yọ̀. Ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé pé Jésù ń jọba, aráyé ẹ yọ̀. Ẹ múra láti pàdé rẹ̀. Ó ń jọba nínú ayé rẹ̀, ó ń jọba nínú ayé mi, ó ń jọba láàrin wa, ó ń jọba láyé, ó jọba lọ́run, ọba.
Tó jọba lọ, Ọlọ́run tó ń fọba jẹ, Jésù mi ń jọba, aráyé ẹ yọ̀. Ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé pé Jésù ń jọba, aráyé ẹ yọ̀ o. Ẹ múra láti pàdé rẹ̀ o, Jésù wá ń jọba, aráyé ẹ yọ̀ o. Ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé, Jésù mi ń jọba, aráyé ẹ yọ̀. Ẹ múra láti pàdé rẹ̀. Hallelujah. Thank you, Jesus. Ọba tó jọba lọ, ọba tó jọba lọ. Ayérayé nínú ayérayé, Ọlọ́run àwọn ọlọ́run, bàbá mi o, Ọlọ́run àwọn ọmọ ogun, kábíyèsí. Hallelujah. Ọba tó jọba lọ, ọba tó jọ, Your Excellency, kábíyèsí o, ọba tó jọ, Your Supremacy, kábíyèsí o, ọba tó jọ, Your Royal Majesty, kábíyèsí o, ọba tó jọba lọ. Ọba tó jọba lọ, ọba tó jọba lọ. Ayérayé o ṣé o, ọba àwọn ọba, ó jọba lórí oṣó, ó jọba lórí àjẹ́, ó jọba lórí adáhunṣe, ó jọba lórí olóògùn, ó jọba lórí àwọn ẹ̀mí àìmọ́, ó jọba lórí ayé, ó jọba lórí ọ̀run. Ọba àwọn ọba, ẹlẹ́rù nìyìn, kábíyèsí Ọlọ́run tèmi. Ọba tó jọba lọ, ọba tó, Your Excellency, kábíyèsí o, ọba tó jọ, Your Supremacy, kábíyèsí o, ọba tó, Your Royal Majesty, kábíyèsí o, ọba tó jọba lọ, ọba tó jọba lọ, ọba tó jọba lọ. Ayérayé, Ọlọ́run tó ń fọba jẹ tẹ́nìkan kan ò lè fi jọba, ọba tó ń rọba lóyè, Ọlọ́run tó lè fomi gbé ọba lọ, omi gbé Fáráò, ta ló tóbi? Ayérayé o. Ọba tó jọba lọ, ọba tó jọba lọ, ọba tó jọba lọ, ọba tó, Your Excellency, kábíyèsí o, ọba tó jọba lọ, Your Supremacy, kábíyèsí o, ọba tó jọba lọ, Your Royal Majesty, kábíyèsí o, ọba tó jọba lọ. Amen, amen, amen. Ẹ jẹ́ ká ju ọwọ́ wa sí ọba àwọn ọba, Ọlọ́run tó ń fọba jẹ, Ọlọ́run tó máa ń rọba lóyè, Ọlọ́run tó ní ìtẹ́ ògo, Ọlọ́run tó ta sánmọ̀ bí ẹni taṣọ, Ọlọ́run tó ga ju gbogbo alágbára lọ, Ọlọ́run ńlá, Ọlọ́run tó pọ̀, Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ máa fi ọpẹ́ yín fún ní ọjọ́ tuntun yìí pé ayérayé o ṣé lórí ayé mi, lórí ọmọ, lórí ọkọ, pé mo tún jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí. Imagine, ènìyàn kan ló ń jí nígbà tí ó ń bá ara òun ní àárín àwọn òkú, ó lọ ní alágbájáre, ẹ ti kú, gbòdì kí ni mo wá ń ṣe lọ́dọ̀ náà? Ní àìwọ́ náà ti kú. Ó lọ ní mi ò kú, nǹkan tó yẹ kí n ṣe lẹ́yìn wà ń bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ní ẹ ti kú, ó ń lẹ́ṣẹ̀ wà pẹ̀lú wa. Dúpẹ́ pé o jí sí àárín àwọn alààyè lónìí. Ní Olúwa o ṣé o, torí mo jí sí àárín àwọn alààyè, mi ò jí kí n bá ara mi ní ipò kú. Ó jẹ́ kí ibùsùn mi kó dìbòjì mọ́ mi lẹ́gbẹ̀ẹ́, ó jẹ́ kí n gbé òkú ọmọ dìde láàárọ̀ yìí. Olúwa o ṣé, ayérayé o ṣé, Ọlọ́run tó tọ́jú mi nígbà tí mo sùn, Ọlọ́run tó tún ti bẹ̀rẹ̀ sí tọ́jú mi lójú ayé, Ọlọ́run tó tọ́jú wa lánàá, Ọlọ́run tí ó mọ tọ́jú wa lọ́jọ́ gbogbo. Ó ní kíyèsí, tìyanu tìyanu àti tẹ̀rùtẹ̀rù ló fi dá wa. Ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ yìn ín lógo bí tó bá iṣẹ́ ayé mi dé. O ṣé Olúwa, níbi tó ti bẹ̀rẹ̀ máa fi ọpẹ́ fún, níbi tó bá dé, níbi tó mú wa lọ. Yes, líka pósíndàyà ní ayérayé o ṣé, ibi tó ti bẹ̀rẹ̀, níbi tó bá dé, níbi tó mú mi lọ. Ayérayé o ṣé, ayérayé o ṣé, ayérayé o ṣé, níbi tó ti bẹ̀rẹ̀, níbi tó bá dé, níbi tó mú ayé mi lọ, tó mú ọmọ mi lọ, níbi tó mú iṣẹ́ mi lọ, níbi tó mú ìpè mi lọ, níbi tó mú ìrìn àjò mi lọ. Ó Olúwa, ògo ló yẹ ọ́, ògo ló yẹ ọ́. Mo fi ògo fún ọ, mo fi ìyìn fún ọ. Ohun tó ṣe, máìlì kúlì máa sìndà, ohun tó ti ṣe lójú oorun, lójú àlá, ohun tó ti ṣe, àṣẹ tó pa láti ọ̀run bẹ́ẹ̀ túlẹ̀ jẹ́ ó máa lọ. Olúwa, mo dúpẹ́ fún àṣẹ ìtúsílẹ̀, mo dúpẹ́ fún àṣẹ ìdáǹdè, mo dúpẹ́ fún àṣẹ ìmúláradá, mo dúpẹ́ fún àṣẹ ìṣẹ́gun, mo dúpẹ́ ohun tó ti ṣe láyé wa láàárọ̀ yìí. Gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa, lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká béèrè fún agbára àti àánú Ọlọ́run. Ọlọ́run tó pọ̀ ní àánú, Ọlọ́run wá ṣàánú fún mi ní àárọ̀ yìí, kó o sì fi agbára fún mi láti lè ṣiṣẹ́ rẹ. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, lọ́jọ́ tuntun, ọjọ́ ológo yìí, mo béèrè fún àánú tuntun. Ẹ béèrè fún àánú tuntun. Gbogbo ọjọ́ ni ọjọ́ àánú. Ọlọ́run pọ̀ ní àánú, ó sì pọ̀ ní ojú rere. Ọlọ́run àánú, ṣàánú fún mi lónìí. Nínú ọ̀pọ̀ ènìyàn nínú ayé lónìí, Olúwa ṣàánú fún mi. Béèrè fún àánú Ọlọ́run. Nínú ilé, jẹ́ n ráàánú gbà. Ní ìta, jẹ́ n ráàánú gbà. Olúwa ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún àwọn ọmọ mi. Béèrè fún àánú Ọlọ́run. Ọjọ́ tuntun nìyí, Ọlọ́run, jẹ́ kí áńgẹ́lì àánú kó darapọ̀ mọ́ ìrìn àjò mi. Gbogbo ibi tí a ti dá ẹjọ́ ẹ mọ́ ní lára, kó máa bá ìjákulẹ̀ pàdé. Àánú tó ń ṣògo lórí ìdájọ́, Ọlọ́run jẹ́ ká jẹ́ àánú ṣògo lórí ayé mi lónìí. Kígbe sí Ọlọ́run, Olúwa jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ayé mi lónìí. Àánú tó máa ń ṣe ògo lórí ìdájọ́. Wọ́n ti dájọ́ fún ẹlòmíràn pé lọ wọ ara ẹ̀ pa. Wọ́n ti dájọ́ fún ẹlòmíràn pé ó yá lọ bá ìjákulẹ̀ pàdé. Wọ́n dájọ́ fún ẹlòmíràn pé ó yá ẹ máa pọ́n lójú, ó yá ẹ máa kórìíra ẹ̀. Olúwa ṣàánú mi. Ó ní mo ṣe wá sá sábẹ́ ọ̀dọ̀ rẹ̀. Ọlọ́run ṣàánú fún mi. Àánú tó máa ń ṣògo lórí ìdájọ́, Olúwa rọ̀jò ẹ̀ lórí ayé àwọn ọmọ rẹ láàárọ̀ yìí. Olúwa rọ̀jò ẹ̀ lé ayé wa. Olúwa rọ̀jò ẹ̀ lé ayé ọmọ wa. Olúwa rọ̀jò ẹ̀ lé ọkùnrin lórí. Olúwa rọ̀jò ẹ̀ lé obìnrin lórí. Olúwa rọ̀jò ẹ̀ lé ayé wa lórí. Àánú kan bẹ, ó máa ń ṣògo lórí ìdájọ́. Wọ́n ní ẹ lọ kan àwọn olè yẹn mọ́ àgbélébùú. Wọ́n ní olè apànìyàn ni wọ́n. Jésù Kristi wí pé ìwọ tó rí àánú gbà olè apá ọ̀tún, ó ní kíyèsí, ní òní ó bá mi jọba ní paradíṣe. Ọ̀rọ̀ yẹn sì rí bẹ́ẹ̀. Á olè apá ọ̀tún rí àánú gbà. Kígbe sí Ọlọ́run, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú. Béèyàn ṣe pọ̀ tó nílé ayé, Olúwa jẹ́ kí àánú rẹ ó farahàn fún mi lójijì. Jẹ́ kí àánú kó farahàn fún mi lójijì. Jẹ́ kí àánú Ọlọ́run kó farahàn fún àwọn ọmọ mi lójijì. Olúwa jẹ́ kí àánú kó fọhùn lórí ayé mi. Olúwa jẹ́ kí àánú rẹ kó fọhùn. Àánú tó máa ń ṣògo lórí ìdájọ́. Ẹlòmíràn ní ọmọ márùn-ún, ìdájọ́ yẹn á máa ṣiṣẹ́ lórí àwọn kan, ṣùgbọ́n lórí àwọn kan ìdájọ́ yẹn á bá ó dà pé mi ò tó bẹ́ẹ̀. Ẹ gbàdúrà ní àárọ̀ yìí. Gbogbo ìdájọ́ tán ti dá fún ìdílé mi, gbogbo ìdájọ́ ibi tó ń ṣiṣẹ́ nínú ibi tí mo ti lọ fẹ́ aya, tí mo ti fẹ́ ọkọ, ó Ọlọ́run fàánú kó mi yọ. Ìdílé ibòmíràn, ìdílé pé ká máa kú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, premature death. Ìdílé ibòmíràn, àìsàn ni, wọ́n mọ àìsàn tó common sí wọn. Ìdílé ibòmíràn, wọn kò lè yọ rírí, wọ́n bá ti kọ́ dé stage kan, á sì stop síbẹ̀. Ìwọ gbàdúrà sí Ọlọ́run. Èèmà sí nítorí kàfàṣẹ́ndà ní ìyà ò gbọ́dọ̀ jẹ́ mímọ́ o bàbá Ọlọ́run, ìyà ò gbọ́dọ̀ jẹ́ mímọ́ o bàbá Ọlọ́run. Ṣé bí wọ́n ló pè mí, mo sì jẹ́ ìpè rẹ. Ìyà ò gbọ́dọ̀ jẹ́ wá mọ́ o bàbá, lórúkọ Jésù. Ìyà ò gbọ́dọ̀ jẹ́ wá mọ́ o bàbá, tọmọtọmọ tọkọtọkọ, ìyà ò gbọ́dọ̀ jẹ́ wá mọ́ o bàbá, bàbá, bàbá. Ṣé bí wọ́n ló pè wá, a sì jẹ́ ìpè rẹ. Ìyà ò gbọ́dọ̀ jẹ́ wá mọ́ o bàbá. Tí wọ́n bá ń kú pẹ́pẹ́pẹ́, mo kọ̀ ọ́ lórúkọ Jésù. Táìsàn bá ń pa wọ́n, mo kọ̀ ọ́ lórúkọ Jésù. Tí wọ́n bá ń wà nínú ìgbèkùn dé ìgbèkùn ní, mo kọ̀ ọ́ lórúkọ Jésù. Ọlọ́run àánú o, nígbà tí ikú ń pa gbogbo àwọn ọmọ wẹ́wẹ́, àánú ló fi kó Mósè yọ. Olúwa ṣàánú fún mi, jẹ́ kí àánú kó ṣògo lórí ìdájọ́. Gbogbo ibi tí àwọn ọmọ wa bá ti farahàn, gbàdúrà fún àwọn ọmọ rẹ̀. Ọlọ́run jẹ́ kí àánú kó ṣògo lórí ayé àwọn ọmọ mi. Ọlọ́run jẹ́ kí àánú kó ṣògo lórí iṣẹ́ mi. Wọ́n á ní ẹ fi sílẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Tí àánú bá ń fọ́ lórí ayé ènìyàn, mo já iná níjọ́ kan, èmi pàápàá wò ká báwo ni iná ìṣe wá ṣe báyìí? Ó tan green, ó tún tan. Ọlọ́pàá tẹ̀lé mi. Ìgbà tó tẹ̀lé mi, ó ní Don't worry, don't worry. I know you don't know. You don't know. Don't worry. I just want to tell you that just don't worry about it. Ah, mo ní daddy, ẹ ṣeun sà. Àánú ni, àánú ni tọ́lọ́pàá fi rí ẹ tó fi ní máa lọ, má worry. I know, mi ò tí ì sọ̀rọ̀. Ó ní, I know you don't know. I know, I've seen it. I say, ah, báwo ló ṣe mọ̀? Ta ló sọ fún ẹ? Àánú ló sọ̀rọ̀, àánú ló fọ̀n pé fílẹ̀ jí ó máa lọ o, má dá dúró o. Ẹ àánú ló máa ní ẹ fílẹ̀, ẹ̀jẹ̀ ó máa lọ, ẹ̀mí ọmọ máa lọ, má dẹ̀ṣẹ̀ mọ́. Àánú Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbàdúrà, Olúwa Ọlọ́run àánú, àánú tí ó ṣògo lórí ìdájọ́ tán ti dá lórí ọjọ́ òní. Àwọn jẹranjẹran mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ ti dá ìdájọ́ báwọn mu ẹ̀jẹ̀, àwọn jẹran. Olúwa, jẹ́ kí àánú kó fọhùn, jẹ́ kí àánú rẹ kó sọ̀rọ̀ lórí ayé ọmọ mi, jẹ́ ó sọ̀rọ̀ lórí iṣẹ́ mi, jẹ́ ó sọ̀rọ̀. Ẹ máìlì kúlì máa ṣe ń dàyà tó máa ń dá gbogbo èèyàn dúró. Àánú rẹ jẹ́ ó kó mi yọ, àánú rẹ jẹ́ ó kó mi yọ. Ní jẹ́ kánú rẹ sọ̀rọ̀ sáyé mi, jẹ́ kánú rẹ sọ̀rọ̀ sáyé mi. Olúwa, èmi aláìlè ènìyàn, èmi aláìlẹ́nìkankan, jẹ́ kánú rẹ sọ̀rọ̀ sáyé mi lónìí dandan dandan. Jẹ́ kánú rẹ sọ̀rọ̀ láyé wa. Olúwa, jẹ́ kánú rẹ sọ̀rọ̀ láyé wa. Àwa aláìlè ènìyàn o, èmi aláìlẹ́nìkankan o. Olúwa, jẹ́ kánú rẹ sọ̀rọ̀ sáyé mi. Olúwa, jẹ́ kánú rẹ sọ̀rọ̀ sáyé mi. Ẹgbẹ́ yìí tẹ́ bá ní ẹ̀gbọ́n, tẹ́ lábúrò lẹ́gbẹ̀ẹ́, tẹ́ níyà, tẹ́ ní bàbá, ẹ ń gbádùn yùn. Ṣùgbọ́n ṣe rí nígbà tí o bá wà ní ilẹ̀ àjòjì tí ò sí ìyá, tí ò sí bàbá, tí ò sẹ́gbọ̀n, tí ò sábúrò, wàá gbọ́n, wàá mọ bọ́n ṣe ń ké pe Ọlọ́run, torí kò sẹ́ni tó o ní bí òṣè Ọlọ́run. Gbàdúrà yẹn tapá titan ní àárọ̀ yìí. Ọlọ́run, ṣàánú fún mi. Jẹ́ kí àánú rẹ kó sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ iṣẹ́ mi. Jẹ́ kí àánú rẹ kó sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ immigration mi. Jẹ́ kí àánú rẹ kó sọ̀rọ̀ sínú ìgbéyàwó mi. Jẹ́ kí àánú rẹ kó fọ̀n lórí ìlera mi. Jẹ́ kí àánú rẹ kó sọ̀rọ̀ sí ayé mi. Bí mo ṣe ń jáde lónìí, bí mo ṣe ń wọlé, bí mo ṣe ń rán àwọn ọmọ mi lọ ilé ìwé, ó máa lè kàlí ìwòsàn. Ọlọ́run, jẹ́ kí àánú rẹ kó sọ̀rọ̀. Jẹ́ àánú rẹ kó sọ̀rọ̀ sáyé àwọn ọmọ rẹ. Jẹ́ kí àánú kó sọ̀rọ̀. Ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, èmi aláìlẹ́nìyàn, èmi aláìlẹ́nì kankan, ìwọ nìkan ni mo ní, níyàá, ní bàbá, lẹ́gbọ̀n, lábúrò. Jẹ́ kí àánú rẹ ó fọ̀hún ní àárọ̀ yìí. Àánú rẹ kó ṣògo lórí ìdájọ́, gbogbo ìdájọ́ ọlọ́pàá, ìdájọ́ ọlọ́mẹ̀jẹ̀, ìdájọ́ ẹ lọ dá dúró, ìdájọ́ kó bá ìjákulẹ̀ pàdé. Àánú kó fagilé, àánú kó fagilé lórí ayé rẹ, lórí ayé mi, lórí ayé àwọn ọmọ wa. Gbogbo ìdájọ́ ẹkún lónìí, gbogbo ìdájọ́ ìbànújẹ́, gbogbo ìdájọ́ àṣetì, gbogbo ìdájọ́ ìjákulẹ̀, gbogbo ìdájọ́ ẹ̀sín, gbogbo ìdájọ́ ẹ̀gàn, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù Kristi. Ó ní èmi yóò ṣàánú fún àwọn tí èmi yóò ṣàánú fún. Ó ní kíyèsí, kì í ṣe ẹni tí ó ń sáré, bẹ́ẹ̀ ni bí òṣè Ọlọ́run tó máa ń ṣàánú fún ènìyàn. Àánú kò fọ̀hún lórí ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí. Ìgòríta tí ìṣòro gbé ọ ṣubú sí, ìgòríta tí ìṣòro dá mi dúró sí, ìgòríta tí ogun ìdílé wípé ó kùbi tó gbégbà, ìgòríta ó yá, ó ti wá sú mi báyìí. Àánú kò fọ̀hún, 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 àánú kò bẹ̀rẹ̀ sí kí ohun tí ó wà kí ọ̀rẹ́bùrì. Ìbéèlì pé ńgbà tí Jésù Kristi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ó ní wọ́n ń dà bí àgùntàn tí ò tiẹ̀ ní olùṣọ́. Ó ní àánú wọn sì ṣe é. Àánú àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣe Jésù. Bí Jésù ṣe ń wò wá láàárọ̀ yìí, bó ti ṣe ń wò ọ́ nínú ilé rẹ, bó ti ṣe ń wò ọ́ ìwà arákùnrin yẹn, bó ti ṣe ń wò ọ́ arábìnrin yẹn, bó ti ṣe ń wo ibi tó bá nǹkan dé, ó àánú rẹ̀ kó ṣe ọ́, àánú rẹ̀ kó ṣe é, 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 kó gbá ọ̀rọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan rò lónìí. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀. Ògo ní fọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 723, page 646. Ah, ẹgbẹ́ mi, ẹ wà sí á bí ti ń fẹ́ lẹ́lẹ́. Ogun Jésù fẹ́rẹ̀ dénà, àfẹ́rẹ̀ ṣẹ́gun. Dòdìmú, èmi fẹ́rẹ̀ dé, bẹ́ẹ̀ ni Jésù wí. Rán padà, rán dáhùn padà sọ́run pé àwa ó dì mú. In 723, we shall be blessed in Jesus' name. La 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 la.
La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La la la. La la la. La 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 la. La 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 la. La la la. La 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 la. La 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 la. Ah, ẹgbẹ́ mi, ẹ wo àsíá. Ah, ẹgbẹ́ mi, ẹ wá sí ìhà bí tí ń fẹ́ lẹ́lẹ́. Ogun Jésù fẹ́rẹ́ dènà, afẹ́rẹ́ ṣẹ́gun. Dòdìmú, dòdìmú, èmi fẹ́rẹ̀ dé, bẹ́ẹ̀ ni Jésù wí. Rọ́dàún padà sọ̀rọ̀ pé àwa ò dìmú. Wo ọ̀pọ̀ ogun tí ń bọ̀ wá, èṣù ń kó wọn bọ̀. Àwọn alágbára ń ṣubú, afẹ́rẹ́ dààmú tán. Dòdìmú, dòdìmú, èmi fẹ́rẹ̀ dé, bẹ́ẹ̀ ni Jésù wí. Ló dáhùn padà sọ́run pé àwa yóò dìmú. Wò wá sí à Jésù tí ń fẹ́ gbọ́ ohùn ìpè. A ó ṣẹ́gun gbogbo ọ̀tá ní orúkọ rẹ̀. Dòdìmú, dòdìmú, èmi fẹ́rẹ̀ dé, bẹ́ẹ̀ ni Jésù wí. Rọ́dàún padà sọ́run pé àwa ò dìmú. Ogun gbóná gírígírí, ìrànwọ́ wa ń bọ̀. Balógun wa bọ̀ wá tètè, ẹgbẹ́ tújú ká. Dòdìmú, dòdìmú, èmi fẹ́rẹ̀ dé, bẹ́ẹ̀ ni Jésù wí. Wọ́n dáhùn padà sọ́run pé àwa ò dìmú. Àmín. Èèyàn mélòó ló ṣetán láti fi ìdáhùn ránṣẹ́ sí ọ̀run? Ohunkóhun tó lè máa tí mo lè máa là kọjá, Olúwa mú mi dúró dópin. Olúwa mú mi dúró dópin. Ohunkóhun tí mo lè máa là kọjá, Olúwa mú ẹsẹ̀ mi dúró dópin. Olúwa mú ẹsẹ̀ mi dúró dópin. Olúwa mú ẹsẹ̀ mi dúró dópin. Nínú ìdánwò ayé, Olúwa mú ẹsẹ̀ mi dúró dópin. Olúwa mú mi dúró dópin. Olúwa mú mi dúró. Má jẹ́ ń ṣubú, má jẹ́ ń padà lẹ́yìn rẹ̀. Ó Olúwa mú mi dúró. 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 Bá Ọlọ́run sọ̀rọ̀ bí ogun ti wù kó le tó Ọlọ́run, ìdánwò ni. Ní mú mi dúró, mú mi dúró, mú mi dúró dópin. Olúwa nínú gbogbo ìjì, bàbá mú mi dúró dópin. Oníbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni tó bá ṣe é dé ibi èrè ilé ológo ni. Olúwa mú mi dúró. Olúwa mú mi dúró. Olúwa mú ẹsẹ̀ mi dúró. Ọlọ́run gbà mí, Olúwa fún mi ní orí ọ̀fẹ́ láti borí ìdánwò mi. Gbàdúrà yẹn láàárọ̀. Olúwa fún mi ní orí ọ̀fẹ́. Oríṣiríṣi ìdánwò ló wà. Bẹ́ẹ̀ pé oríṣiríṣi ìgbà ló wà. Ìgbà láti fọ́mọ, ìgbà láti lọ́mọ, ìgbà láti bí, ìgbà láti kú, ìgbà láti rẹ́rìn, ìgbà láti sọkún. Ohun tó wù tó lè máa là kọjá ní àárọ̀ yìí. Ǹjẹ́ kí ni àwa yóò wá wí sí nǹkan wọ̀nyí? Bí Ọlọ́run bá wà fún wa, ta ló lè kọjú ìjà sí wa? Olúwa mú mi borí ìdánwò. Olúwa mú mi borí ìdánwò. Má jẹ́ kí ìdánwò yìí ò gbé mi mì. Máa gbàdúrà sí Ọlọ́run ní àárọ̀ yìí. Olúwa mú mi borí ìdánwò. Ohun tó wù tí mo lè máa là kọjá, ìdánwò tó wù tí ẹbí mi lè máa là kọjá, ìdánwò tó wù tí a lè máa fi dán mi wò. Ó ní kí èso Olúwa ń dán olódodo wò. Oh, without a cross there is no a crown. Tí èèyàn bá jagun ló máa ń ní ìkógun. Láì sí ogun kò lè sí ìkógun. Ó yá, gbàdúrà sí Ọlọ́run. Olúwa fún mi ní ìṣẹ́gun nínú ìdánwò tí mo là kọjá ẹ̀. Ẹlòmíràn la ìdánwò tiẹ̀ kọjá ní ìbẹ̀rẹ̀ ayé ẹ̀, ẹlòmíràn lópin ayé ẹ̀ ni. Ṣùgbọ́n béèrè fún orí ọ̀fẹ́ láti borí ìdánwò, orí ọ̀fẹ́ láti là á já, orí ọ̀fẹ́ láti ṣẹ́gun, láti borí ìdánwò. Olúwa fún mi lórí ọ̀fẹ́. Ìṣòro ìmájò borí ayé mi. Fún mi lórí ọ̀fẹ́ láti borí ìdánwò mi. Fún mi lórí ọ̀fẹ́ láti borí ìdánwò mi. Ìdánwò ayé má jò gbé mi lọ. Ìdánwò yìí má jò borí mi. Fún mi lórí ọ̀fẹ́, fún mi lórí ọ̀fẹ́ lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká lọ sínú ìwé Rome, the book of Romans chapter 8. Romans chapter 8, máa wò láti verse 28 títí dé ìparí, tí àsìkò Yorùbá bá gbà wá láàyè bẹ́ẹ̀. Ó ní àwa sì mọ̀ pé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tó fẹ́ Ọlọ́run, àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Bóyá nǹkan lọ sí òkè, bóyá ó lọ sílẹ̀, nígbà tó bá fẹ́ Ọlọ́run, it make a difference. Wọn bá lọ fi ẹ́ pamọ́ sínú túbú pé ká má bàa gbóhùn ẹ, ṣùgbọ́n tí ìwọ bá ti fẹ́ Ọlọ́run, Bíbélì wípé àwa ṣáà mọ̀ pé ohun gbogbo ló máa ń ṣiṣẹ́ pọ̀ fún rere. Èmi sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi tí ó ní agbára pé whether things go up or down in this month of February, it will work together for your good in the name of Jesus. Bóyá nǹkan lọ sókè o, àbó lọ sílẹ̀ o, bóyá wọ́n sún àwọn wọ́n change company yín, wọ́n gbé ẹnu ọ̀nà sẹ́yìn, wọ́n gbé sókè, no matter what they do. Yorùbá wípé nínú ẹ̀gún ni ọmọ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù tó ní agbára pé all things will work together. Ohun gbogbo yóò farapọ̀, bóyá ó gbóná ni, bóyá ó ń tutù ní lọ́wọ́lọ́wọ́ báyìí, yóò parapọ̀, yóò ṣiṣẹ́ pọ̀ fún ire ní inú ayé rẹ, nínú ayé mi, láyé àwọn ọmọ wa lórúkọ Jésù Kristi. Àwa sì mọ̀ pé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tó fẹ́ Ọlọ́run, àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Yẹn ni, that is the key there. Mi rò pé a ó lè kọjá ibẹ̀ yẹn. Agbára Ọlọ́run dúró síbẹ̀ gan-an ni. Thank you, Jesus. Ó ní àwa mọ̀ wípé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ fún rere. Kì í ṣe gbogbo ènìyàn ló lè sọ bẹ́ẹ̀ ní ọjọ́ ìṣòro. Kì í ṣe gbogbo ènìyàn ló máa ń rántí ní àsìkò challenge pé kí ni ìdí tí mo ṣe ń la eléyìí kọjá. Ó ní àwa ṣáà mọ̀ wípé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tó bá fẹ́ Ọlọ́run. Torí pé Joseph fẹ́ Ọlọ́run, despite wọ́n bọ́ndú ẹ̀ kúrò, wọn fẹ́ rí, wọ́n sọnù, wọ́n lé dànù. Ìyàwó Pọ́tífà ní mi ò fẹ́ rí mọ́nú ilé tí ò bá ti ní ṣàgbèrè pẹ̀lú mi. Nígbà tó tún jù sí prison, ó tún ṣiṣẹ́ pọ̀ fún rere fún un. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi olùgbàlà wípé ohun gbogbo yóò farapọ̀, yóò parapọ̀. Nǹkan ní kó wá fi àìsàn tó rò wọ́n fi dá ẹgúnlẹ̀ yẹn, wọ́n gbogbo parapọ̀, yóò sì ṣiṣẹ́ pọ̀ fún rere lórúkọ Jésù Kristi. Ó ní àwa ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ mọ irú ipò wa. A gbọ́dọ̀ rántí ọ̀rọ̀ Ọlọ́run ló máa ń kó ènìyàn yọ àti ìgbàgbọ́ ní ọjọ́ ìṣòro. O gbọ́dọ̀ wò pé ohun kan ló dá mi lójú o pé kíní yìí o, wọ́n lè ní kó wá dójú tì mí. Ṣùgbọ́n torí mo fẹ́ Ọlọ́run, yóò ṣiṣẹ́ pọ̀ fún rere ni. Àwọn èèyàn bá kóra wọn jọ kí wọ́n yọ ẹ́ kúrò níbì kan, yóò ṣiṣẹ́ pọ̀ fún rere fún ẹni. Why? Torí pé ìwọ, àwọn tó fẹ́ Ọlọ́run, àní tí a pè fún pé gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu Ọlọ́run, ẹni tí a yàn gẹ́gẹ́ bí ìpinnu Ọlọ́run, ẹni tí a ṣe lógo gẹ́gẹ́ bí ìpinnu Ọlọ́run, ẹni tó wu Ọlọ́run láti mú wá kó wá sórílẹ̀-èdè, ẹni tó wu Ọlọ́run láti jẹ́ kó lọ́kọ, ẹni tó wu Ọlọ́run láti jẹ́ kó rí ìyàwó fẹ́, ẹni tó wu Ọlọ́run láti jẹ́ kó ní àwọn ọmọ, ẹni tó wu Ọlọ́run láti jẹ́ dá ọ lóbìnrin. Ìwọ mọ̀ pé ohun gbogbo ló gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ fún rere náà. Gbàdúrà kí o kígbe sí Ọlọ́run pé bóyá nǹkan ń gbóná ní báyìí àbí ó ń tutù ní báyìí. Mo sọ tẹ́lẹ̀ ní gbogbo ọjọ́ tó wà ní February yìí, ohun gbogbo kó ṣiṣẹ́ pọ̀ fún rere fún ayé mi, fún ayé mi, fún ayé mi. Ohun gbogbo kó ṣiṣẹ́ pọ̀ fún rere fún ayé mi. Ohun gbogbo kó ṣiṣẹ́ pọ̀. Ohun tí mo ń là kọjá yìí kó ṣiṣẹ́ pọ̀ fún rere fún ẹ̀rí mi. Ohun tí ìdílé mi là kọjá kó ṣiṣẹ́ pọ̀ fún rere fún ẹ̀rí wa. Ohun tí àwọn ọmọ mi là kọjá kó ṣiṣẹ́ pọ̀ fún ẹ̀rí rere fún ẹ̀rí wa lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run wípé àwa ṣáà mọ̀ wípé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tó fẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ Ọlọ́run, ìwọ tó ò fẹ́ Ọlọ́run, ta ló wá fẹ́? Ó yá, gba Jésù ní àárọ̀ kó tó pẹ́ jù o. Gba Jésù sí ayé rẹ ní gbogbo ibi tó wà. Tó bá jẹ́ pé ìfẹ́ Sàtánì ló ń ṣe, máa bọ̀ lọ́dọ̀ Jésù o. Jésù ń pè ọ́, ó ń pè ọ́, ó ń pè ọ́. Gbogbo ohun tí wọ́n ní kó ṣiṣẹ́ lòdì sí destiny rẹ tó ti ń ṣiṣẹ́ láti ọdúnmọ́dún wá, bó bá wá sọ́dọ̀ Jésù Kristi, yóò yí ìpinnu yẹn padà. Ohun gbogbo yóò ṣiṣẹ́ pọ̀ fún rere. Máa bọ̀ lọ́dọ̀ rẹ̀ ńsìn. Ó ń kígbe pè ọ́. Jésù dúró, ó ń kànlẹ̀kùn. Ṣílẹ̀kùn ọkàn rẹ̀ ní Jésù Kristi. Wọlé wá sínú ayé mi. Mo gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa tolùgbàlà mi. Wá mú gbogbo ìṣòro mi, yóò ṣiṣẹ́ pọ̀ fún rere. Yóò ṣiṣẹ́ pọ̀ fún rere fún ayé mi. Jẹ́ kí àìníṣẹ́, àìlọ́mọ, àìníwèé ìgbélùú, àìrọ́nà àbáyọ, Olúwa bọ́ sí àárín ẹ̀. Jẹ́ kí ohun gbogbo náà kó parapọ̀, kó ṣiṣẹ́ pọ̀ fún rere, fún ẹ̀rí rere, fún ìtúsílẹ̀, fún ìtúsílẹ̀, fún ẹ̀rí rere, fún ẹ̀rí rere láyé rẹ, láyé mi, láàrin wa, lórúkọ Jésù Kristi. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Who is like unto thee, O Lord? Who is like unto thee, O Lord? Who is like unto thee, O Lord? Who is like unto thee, Heavenly Father, among the gods? Who is like thee, glorious in holiness, fearful in praises, always doing wonders, hallelujah. Always doing wonders, hallelujah, hallelujah. Always doing wonders, hallelujah. Always doing wonders, hallelujah, hallelujah. Oh, always doing wonders, hallelujah, hallelujah. Amen. Give God a wave offering. If you are alive, anywhere you find yourself, the Bible says, let everything that has breath praise the Lord. Wave your hands unto the Lord. Say, thank you, Lord. Thank you for the gift of life. Thank you for the gift of a brand new day. Thank you, Lord, that I'm alive. Thank you, Lord. Thank you, Lord. Thank you for what you did in my life yesterday and what you have begun to do again. Thank you, Lord. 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 In Jesus' name we pray. Because of you this morning, this song is coming. Say, Holy Ghost, do your work. Do your work. Holy Ghost, do your work. Do your work. Holy Ghost, do your work in my life. Holy Ghost, do your work. Do your work. Holy Ghost, do your work. Do your work. Holy Ghost, do your work in my life. Holy Ghost, do your work. Do your work. Your strange work. Your powerful work. Holy Ghost, do your work. Do your work. Holy Ghost, do your work in my life. Holy Ghost, do your work. Do your work. Holy Ghost, do your work. Do your work. Holy Ghost, do your work.
in my life. Holy Ghost, do your work in my life. Holy Ghost, break my yoke, break my yoke. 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 Holy Ghost, do your work in my life. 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 Holy Ghost, do your work in our midst. Holy Ghost, do your work in our life. Holy Ghost, do your work in my life. Holy Ghost, do your work in our midst. Holy Ghost, do your work in our journey. Amen. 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 In Jesus' name. You are going to declare it loud and clear. Holy Ghost, arise. Holy Ghost, arise. Enter my life afresh and do your work. Holy Ghost, arise this brand new day. Enter my life afresh. Do your work. Do your work. Do your work. Do your work. Yes, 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 yes. In the life of the old, in the life of young, Holy Ghost, arise. Enter, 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 enter. Holy Spirit, do your work. As I begin to pray this morning, as I begin to worship this morning, as I begin to seek the face of God in fellowship this morning, Holy Spirit, do your work, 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 do your work in my life, in the life of your people, in the word we are about to hear, in the prayer we are about to pray. Holy Ghost, do your work in my life today. Yes, open your mouth. Holy Spirit, do your work in my life today. Your strange work, your miracle work. Yes, yes, yes. Anyone need miracle? Anyone need breakthrough today? Anyone need blessing today? Lift up your voice. Holy Spirit, I am here. Do your work. Enter my life and do your work. He entered the life of a virgin. A virgin received uncommon power to conceive. He entered the life of an old woman. Elizabeth received strength to conceive. Holy Ghost, enter my life. Enter my life this morning. Open your mouth, Holy Ghost, enter my life. Do your work. Do your work in my life. Do your work. Ask Holy Spirit to enter your children's life. Anywhere they are now, Holy Spirit, find your way to my children's life. Enter their life. Do your work in their life today. Do your work, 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 do your work over your application. As many of you that have application that they have forgotten about you, the Holy Ghost, arise, let upon my application. Do your work on my application today. Holy Ghost, arise, descend upon my application. Do your work. Do your work. What my applications, application for immigration, application for job, application to travel. Holy Ghost, descend upon my document. Do your work. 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 In the name of Jesus. All of you that have court case, Holy Ghost, arise. Descend on my case. Do your work today. Do your work today. When Holy Ghost descend on your case, it's going to favor you. The Bible says every eye that see Esther, every eye, both men and women, that saw a Esther, our tribe is different from them. But because Holy Ghost is with her, they all favor her. The Bible says the Lord has made the king's eunuch to favor Daniel. The Lord has commanded tender favor for Daniel. Are you there? Holy Ghost, arise. Descend upon my destiny. Do your work today. Do your work today. Descend upon my destiny. Oh, my Sindaya. As many of you as are believing God for fruit of the womb, lay your right hand on your belly button. Holy Ghost, enter my womb. Enter my fallopian tube. Do your work. Do your work. Holy Ghost, enter your children's womb. Enter the fallopian tube. Yes, yes, yes. Do your work. Consume every stranger there with fire. Do your work. Do your work in the fallopian tube, in the womb. Do your work. Let all the fibroid dry up. In the name of Jesus. Let every abnormality in the fallopian tube, every virtue they have removed, let it be returned now.
In the name of Jesus, that which will help you to conceive, that the household enemy has removed, in the name that is above every other name, the name of Jesus Christ, let them return it now, return it now, return it now, return it now, in the name of Jesus. Those of you that constantly face rejection, anywhere you go, they say they don't want you. No matter how nice you are, lay your right hand on your head. Holy Spirit, descend upon this glory. Do your work, do your work, do your work. That which is called honor, that the household enemy has already removed. Yaili Kuli Masinda. In the name of Jesus Christ, let the honor that comes, your glory that comes with you that has been removed, let it be restored, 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 be restored in the name of Jesus. Holy Spirit, begin to do your work. In the word of God, do your work. In understanding, in opening our understanding, Holy Spirit, do your work. In application of the word, Holy Spirit, do your work. You did it yesterday. In those days, the disciples, they gathered in the upper room, and you descended upon them as a tongue of fire, and they begin to speak with new tongues. They begin to speak with boldness. Oh, Father, we are expecting, we are waiting. Yes, your word said on the last day, you will pour your spirit upon all flesh, in which we are among all flesh. Father, let there be a outpouring of your power this morning. Let there be a outpouring of your spirit upon your people. Thank you, Lord. In Jesus' mighty name, we pray. Three powerful amen. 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 In Jesus' name. We are going to quickly complete the prayer we are supposed to finish yesterday, on which is just going to be Holy Spirit approve my deliverance, part B. So we're going to regard the one for yesterday as part A. And we read the book of Acts of Apostles chapter 11. Acts of Apostles chapter 11. We read it from verse 1 to 18. And we see how people that are called Jewish, how they were angry with an apostle called Peter because he went to the house of Cornelius to pray with him and to dine with him. But when Peter began analysis, and that is why we children of God, we should not kill the dog before we hear explanation. We need to be wiser than our enemy. Our God is not an author of confusion. Don't be angry when people are doing good things. If you want to be angry, be angry at the devil. But when people are doing something good, something that brings life, something that brings promotion to other people's life, don't start getting angry. It can become a snare. Amen. When some people were preaching the other time, the disciple of Jesus Christ, they said, look, we have seen somebody that is praying, is casting out demons in your name. And Jesus said, yeah, leave them. If they are doing it in our name, it means they are for us. Those who are with us, if you are for us, then they are not against us. I pray that that kind of mind enter the Christendom today. In the name of Jesus, we will remove, uproot every denominational arrow that Satan has programmed to scatter us. That when you hear somebody, you see someone that the power of God is in them, God is using them. You, because they are not from your denomination, you condemn them, you blackmail them, and you think you can stop the work of God. Apostle Paul said, even though I'm in bond, the word of God is not bond. So I really commend the action of Peter and the people that they listen to him. So let us try to listen before we judge. Amen. So why are they angry? They were angry because Cornelius, a Gentile, received a visitation. Today, you and I shall receive uncommon visitation in the name of Jesus. And the Lord opened heaven for them to see salvation, not only for Cornelius, but for his entire household. If you flip quickly back to the book of Acts of Apostles chapter 10, Acts of Apostles chapter 10, and let's look at it from verse 13. And Cornelius said, 4 days ago, I was fasting until this hour. 4 days ago. I think we should learn how to fast. Sometimes 1 day, sometimes 2 days, sometimes continuous fasting. Fasting is good and prayer is very good. They are twins. They go hand in hand. He said, up to today, And at the ninth hour I pray in my house, and behold, a man stood before me in bright clothing. This is what is missing in believers' lives now, that they are looking for signs and wonder everywhere, running from pillar to post. Cornelius, a Gentile, was praying even in his house. Even in his house. Can God manifest himself like that again in our life? Can we get angry and say, Lord, visit me. If you don't visit me, I will not come out of the house. Can we get angry like that? Can we desire God like that? No. They have substituted the visitation of God to our iPad, to our social media. They have substituted. If God didn't visit you, you too visit different sites. Visit, by the time you visit 1, 2, 3, 4, 4 hours, then you forget about anything called heavenly visitation. Today, our understanding shall be open. You know, this is the kind of thing that touches me, that Lord, if you can visit Cornelius, why not me? Why not me? But the good thing is, if you do what Cornelius do, God is faithful. Amen. So for 4 days he was fasting. He said, behold, a man stood before me in bright clothing and said, Cornelius, thy prayer is heard, and your alms are heard in remembrance in the sight of God. And that's a great lesson for us too as well. That whatever you are doing for God, in secret, some people are doing the dirty job. They are the ones doing things that people, they are caught behind the scene. You are hearing me loud and clear now. They are behind the scene that make the voice to clear. They are behind the scene that set up the lab, the computer. They are behind the scene that examine the grammar. They are behind the scene that thought what we are doing. Nobody hear our voice. Nobody know we are doing it. But the good thing is that God sees it. And do not be weary. Do not be tired, because his reward is coming. Amen. Thank you, Lord. And said, your prayer has been answered. The prayer Cornelius has been praying, heaven, because he continued in prayer, heaven bring response. Do you still believe in answer prayer? Oh, many of you standing here today, you stand here because God answered your prayer. Even every one of us. And I pray that those who are joining us newly, you will receive visitation of answer prayer. You will not be able to go again. You too will bring another person in the name of Jesus. Because we serve a God in this place who answers prayer. Is the God that we have proved. His name is called Almighty, the one who turned away reproach to glory. He will visit you today in Jesus' name. So he said, send therefore to Joppa and call either Simon, whose surname is Peter. He is lodged in the house of one Simon, a tanner by the seaside, who, when he cometh, shall speak unto thee. Immediately therefore I sent to thee, and thou hast well done, that thou art come. Now therefore we are all here, present before God, to hear all things that are commanded thee of God. Then Peter opened his mouth and said, of a truth, I perceive that God is no respecter of persons, but in every nation, he that feareth him and worketh righteousness is acceptable with him. The word which God sent unto the children of Israel, preaching peace by Jesus Christ, he is Lord of all. That word I say ye know, which was published throughout all Judea and began from Galilee after the baptism which John preached. He's talking about the ministry of Jesus Christ. Immediately after John the Baptist carried people along, baptized them, prepared them for Jesus, then the ministry of Jesus Christ started. So he's bringing into their knowledge who Jesus is. In verse 38, he said, how God anointed Jesus of Nazareth with Holy Ghost and with power, who went about doing good and healing all that were oppressed of the devil, for God was with him. Today, if you are under oppression, you shall be set free in Jesus' name. And we are witnesses of all things which he did, both in the land of the Jewish and in Jerusalem, whom they slew and hanged on a tree. Him God raised up the third day, and show him openly, not to all the people, but unto witnesses chosen before of God, even to us, who did eat and drink with him after he rose from the dead. Peter is telling Cornelius and his entire household. Before Peter came, Cornelius has gathered his uncle, his cousin, his grandchildren, everybody. They gathered into the house of Cornelius to hear what God has put in Peter's mouth. Look at what prayer can do. Prayer catapults a Jewish man to a Gentile house. Prayer can unseat any power. Prayer can move any mountain. Prayer can connect you to anyone. Today, power of prayer will rest upon your life, upon my life, upon our children's life in Jesus' name. Many of the problems we face today is because we cannot pray. But we love to play. We love to watch video of this, video of that. But those times, we can't invest it in prayer. There is no time you invest in prayer that can be a wasted time. Cornelius gathered everybody and they were listening to Peter. And Peter began to mention, I come to tell you about Jesus, whom you have heard that the Jewish people, they crucified him, they persecuted him. And after 3 days, he rose up and we are the witness. In verse 41, not to all the people, but unto witnesses chosen before God, even to us who did eat and drink with him after he rose from the dead. And he commanded us to preach unto the people and to testify that it is he which was ordained of God to be the judge of the quick and dead. To him give all the prophets witness that through his name whosoever believeth in him shall receive remission of sins. I want you to watch verse 44 now, because if those things happen to the family of Cornelius, there is nothing preventing anyone here this morning to receive visitation of Holy Ghost. If this word is sinking into your spirit man, if you are receiving it the way they are receiving it, that wow, somebody come to set me free, to pay for my sin, to turn things around for me. Why Peter yet spake these words, the Holy Ghost fell on all of them which heard the word. And they of the circumcision which believed were astonished, as many came with Peter, because that on the Gentiles also was poured out the gift of the Holy Ghost. For they heard them speak with tongues and magnify God. Then answered Peter, can anyone forbid water that this should not be baptized, which have received the Holy Ghost, as well as we? And he commanded them to be baptized in the name of the Lord. Then pray them he to tarry certain days. So the things that cannot be stopped manifested in the house of Cornelius. Even if they want to go by protocol that before you can receive the Holy Spirit, you must first be circumcised, you must first be this. Thank God for protocol. But when the visitation of Holy Ghost appear for someone, it bypassed protocol. Peter said, who is going to stop these people from being baptized now? From being in the position where God Almighty, their God, has commissioned them to be. See, the Holy Ghost has fell upon them. Without telling Holy Ghost to fall upon them, the Holy Ghost decides to fall upon them. Why do you think the household of Cornelius received Holy Ghost? Because they have a prepared heart. The word meets with faith in them. Their soul was not wandering. They were so eager to hear something new that is different from what they have been hearing before. They were so eager to know Christ Jesus. They were so eager to have salvation, to understand what salvation is. They are so eager for that which is better than any other thing. One thing is the principal thing. It is that they know Christ. So it mixed with faith in them. And immediately the word of God mixed with faith in them. What happened? The Holy Ghost fell upon them. There is a confirmation. All the word we speak here this every time, It mixes with faith in some people. You know, I smile when some people begin to say their testimony that you said, God said we should do this, and I do it. Some people will say, you said, the word, God said this, Holy Spirit said this, and I believe it, and I walked by it. This is my testimony. The word must mix with faith in our life to produce a favorable outcome. Today, lift up your voice anywhere you find yourself. Ask the Lord to increase your faith. That whatever that has still my faith, Father, restore my faith. Restore my faith and increase my faith. Father, any problem that I'm passing through that's making my faith to go down, today, oh Lord, by the power of your word, restore my faith, restore my faith, restore my faith, restore my faith and increase my faith, oh Lord, in the name of Jesus. The Lord Almighty visited Cornelius' household. He visited his prayer. He visited his giving. Lift up your voice. That's why when you are a faithful tither, when you give offering, when you give alms, alms is giving, donation, having pity on the poor, mercy that you show unto others. The Lord sees it. And there is a visitation. There is an appointed visitation for prayer, visitation for your tithe, visitation for your offering, visitation for your sacrificial giving. The Bible says, for God is not unrighteous to forget not only the labor of your Lord, to forget anything you do for him. God is not unrighteous. God is a grateful God. Is a God who remembers things that you do in secret and in open. He understands the prayer of Cornelius and he visited him. Lift up your voice this morning. Say, oh God, my Father, visit my service. Visit my service unto you. Visit my service with your heavenly reward. Visit my service, Lord. Visit my service with your reward. Visit my service with your reward. In the name of Jesus. Say, Father, visit my giving. Visit my giving. All ye tithe, all ye faithful tithers, those who give offering. The Lord visit your offering. The Lord visit your tithe. The Lord visit your seed. The Lord visit your labor of love. In the name of Jesus. Father, visit my labor of love. Visit my offering. Visit my giving. Visit me, O Lord. Nobody can pay the labor of love, but there is God in heaven. He saw the giving of Cornelius and he visited it at appointed time. I pray today that God Almighty will visit all your labor of love that you have sowed to us here at Segandogo Mt. Gilgal in Jesus' name. Lift up your voice. Say, all my money that is in the mouth of fish, I command them to be vomited to me. All my money that is in the mouth of fish, I command it. That prayer is strange. Holy Spirit gave it to me, and I write it down yesterday. All my money that is in the mouth of fish, Father, let it be released to me. Let it be vomited to me now. Let it be vomited. Let it be vomited. Let it be vomited. Let it be vomited. All my money, all my blessing, all my breakthrough, all my favor in the mouth of fish. Let it be released to me. Yes, in the name of Jesus. There are things that the Jewish, they thought it's not possible with Gentiles. But the Bible says to men all these things are, but with God all things are possible. And we prayed one prayer yesterday that anything thought that is impossible, what people thought that is impossible in your life, in your children's life, in your career, in your ministry, in your family, declare it that my Father, my Father, my Father, what people thought that it is impossible to achieve in my life, make it possible by the power of Holy Ghost. Holy Ghost, make it possible. Holy Ghost, make it possible. Healing that the doctor thought is not possible. Breakthrough, how to get your document that the lawyer thought is not possible in such a way. Holy Ghost, make it happen. Make impossibility to be possible in my children's life. Pray, pray. Make impossibility to be possible. Holy Ghost, approve my blessing. Approve my children. Make impossibility to be possible in their life. Make impossibility to be possible in my life. Make impossibility to be possible for me today. Holy Ghost, arise. What men thought is not going to be possible for us to achieve in Segandogo Prayer Line Ministry, begin to make it happen. What men thought is not possible to happen in your children's life, in our children's life, Father, make it happen today by the power of your Holy Ghost. In the name of Jesus. Holy Ghost visited these people unexpected. Even Peter could not stop Holy Spirit from descending. There are things that when God routed it, it will be unstoppable.
He will bypass every protocol. He will bypass every law. Lift up your voice. My Father, bypass protocol, bypass law by the power of your Holy Ghost to deliver me, to settle me today. Bypass protocol, bypass law, bypass every ordinances of men to promote me, to settle my immigration paper. Lift up your voice and declare it. Father, bypass law, bypass protocol to deliver me, to save me, to deliver my children, to save my children. Bypass protocol to promote me. Bypass protocol to establish me. My Father, bypass protocol, bypass it, bypass it, bypass it, in the name of Jesus. Every ancestral pollution in my life, ancestral pollution, blood of Jesus Christ, clean it off, clean it off, clean it off, clean it off, clean it off. In the name of Jesus. Every dream pollution in my life, blood of Jesus, clean it off, clean it off. In the name of Jesus. Environmental pollution, blood of Jesus, clean it off, clean it off, clean it off, clean it off, clean it off in Jesus' name. Marital pollution, blood of Jesus Christ, clean it off from my life, clean it off, clean it off. Every pollution through any gift, blood of Jesus, clean it off, clean it off, clean it off, clean it off. Food pollution, water pollution that you have received through eating and drinking, blood of Jesus Christ, clean it off, clean it off, clean it off, clean it off in the name of Jesus. Lay your right hand on your head. Father, Lord, anoint my life with special anointing to excel in life. Anoint my life, oh Lord, with special anointing to excel in my life. In the name of Jesus. Heavenly Father, we thank you, we bless you. Father, you are God by yourself. We thank you for sending this word to us at a time like this. We thank you, Lord, for deliverance, breakthrough, healing. We thank you, oh Lord, for answering prayer. Accept our thanks and praise in Jesus' name. Your word said God is not unrighteous to forget. Father, I pray for all your children here that you will visit their prayer with answered prayer. You will visit their giving. Many of them are faithful tithers. Many of them give offering. Many of them help us out in one way or the other. They pray for us. They assist us. They help us. Oh God, arise. Visit their labor of love. Visit it, O Lord, by your power. Visit my labor of love. Visit our labor of love that we labor because of your name. Father, as you visited the household of Cornelius with uncommon salvation and landmark deliverance, I pray that the family that is represented here, whether it is convenient or not for the devil, this month of February, our family shall experience landmark deliverance, landmark breakthrough, landmark salvation in the name of Jesus. And as you go now, the eyes of God that go to and fro will watch over you. The power of Holy Ghost will work things out for you. And you shall come back with testimony in the name of Jesus. Thank you, Heavenly Father. We barricade ourselves with the blood of Jesus and fire of Holy Ghost. Blessed be the name of the Lord. In Jesus' awesome name, we pray. Three powerful amen. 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 In Jesus' name. Glory, glory to God. Amen. We don't have program this evening, but we do have on Friday night when we're going to be praying for the family by the grace of God, and we encourage you to join us at 11 p.m. Central Time. But join us in the morning tomorrow and Friday as well for morning prayer like this. The Lord bless you and the Lord keep you. The Lord make his face to shine upon you and be gracious unto you and lift up his countenance upon you and surround you with his peace in the name of Jesus. And don't forget to visit our YouTube channel, Segandogo. Most of our messages are there. And I really commend some of you that go there and listen and listen. I myself have to listen because after I have preached to others, I don't want to be a castaway. And as we do listen, the power of continuous listening, we said what we said. Faith cometh by hearing and hearing the word of God. God bless you and be with you in Jesus' name. Have a nice day in Jesus' name.